Ọ ìwọ ẹni tí a kọjú sí, ṣe lóore, Olúwa ń bẹ pẹ̀lú rẹ, alábùkún nìyàn láàrin obìnrin, ìwọ ṣá máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ torí pé bàbá fẹ́ ọ. Mo ń try láti kí gbogbo àwọn olólùfẹ́ mi worldwide pé ẹ kú ọdún o. Mo rántí ìgbà tá a máa ń act eré Maria àti Jésù ní church. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n wúńdíá ṣáà ni mí, ọ̀nà tí ó gbà yọ mí nínú àpáta, mo fẹ́ kó o sọ fún mi. Màríà máa jàyà, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, agbára ọ̀run aṣídìbò ọ́, Màríà, ohun rere tá ó tinú rẹ̀ bí, ọmọ Ọlọ́run ni. Ìwọ yóò finú rẹ̀ lóyún, ìwọ yóò sì bímọ ọkùnrin, Jésù lórúkọ rẹ̀. Kò sóhun tó ṣòro fọlọ́run o, ó dìgbò ṣe. Kò sóhun tó ṣòro fọlọ́run o, ó dìgbò ṣe. Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé. Àbí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem. Àbí olùgbàlà kan fún wa, ẹni tí yóò jọba ayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀ sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn wá fọ́ba tàbí lónìí. Ẹ ká sọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ bá rántí gbà táwọn mùsùlùmí ṣe ọdún wọn, mo wá síta, mo kí wọn. Mo wá kí ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì pé a kú ewu ọdún, a kú ìyèdún, ẹ̀mí àṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àṣèyí ṣàmọ́dún. Bá a ṣe ṣe tọdún yìí náà la ó ṣe tọdún tó ń bọ̀, àmọ́ ọdún tó ń bọ̀ yóò dára ju ọdún yìí lọ. Gbogbo àwọn nǹkan tí a lé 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 tí a ò bá ní ọdún yìí, ní àṣẹ Olódùmarè, àá bá àá lé àá bá àá tó wa lọ́wọ́, á jẹ́ àjẹmọ́nú fún wa ní ọdún tó ń bọ̀. Àmọ́ ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo bá a bá ṣe máa ṣe àjọyọ̀, ẹ jẹ́ ká take precautions, ẹ jẹ́ ká wo, ẹ jọ̀ọ́, coronavirus ṣì wà ń ta. Ẹ jẹ́ ká wà very very careful, ẹ jẹ́ ká cover ojú wa, ẹ jẹ́ ká take to gbogbo àwọn instructions tí wọ́n fún wa. A mọ̀ wípé a lè mì, kò sí bá ṣe fẹ́ rìn kí orí má jìn. Ẹ mo wo ibì kan lẹ́kọ̀ọ́ níbi táwọn èèyàn ti ń tọjà, ebi ò gbúdọ̀ máa pa àwọn èèyàn, àwọn èèyàn á ṣiṣẹ́, otherwise èèyàn, Ọlọ́run má jẹ́ kéèyàn kúkú ebi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣáà wà careful, ẹ jẹ́ ká tẹlẹ̀ softly. Mi lè ní káwọn èèyàn má jáde lọ ṣiṣẹ́ o, èmi ò ní sọ bẹ́ẹ̀ o, but ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà careful, ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe, torí pé wọ́n ní bá àbárẹ́ ni gbọ́kànlé, àtẹramọ́ṣẹ́ ẹni, bí àbárẹ́ ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bíjọba bá ní a má ṣiṣẹ́, ṣọ́ máa fìdí wa? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣùgbọ́n tá a bá máa ṣe, tójú tìwé ẹni kí àparò wa máa fi ríran. Ẹ jẹ́ ká cover, ẹ jẹ́ ká sanitize ọwọ́ wa. Àwọn tí wọ́n máa ń lo gloves ní àárín ìgboro, tẹ́ ẹ bá ti rí wọn, ẹ máa sá fún wọn. Wọn ò suppose láti máa lo gloves rìn ní títì. Even gan ní hospital, ó níbi tí wọ́n ń pè ní green zone àti red zones. Tó bá wà ní green zone, gloves tó bá lò ń bẹ̀, jẹ́ kó dúró síbẹ̀. Tó bá wà ní red, even some green zones gan, wọn allow gloves níbi tó ń pè ní green zones. Ní hospital tó ti ń treat coronavirus patient, o ò gbúdọ̀ wọ gloves ẹ níbi tó bá jẹ́ green zones. Ó níbi tó lè wọ gloves dé, but unfortunately, màá rí a lot of people tó ń wọ gloves níbi tó ti ra nǹkan, tó ń wọ gloves níta. Tẹ́ bá ti rẹ́ni tó wọ gloves láàrin ìgboro, ẹ sá fún, because gbogbo àwọn virus, bacteria tó máa ti so mọ́ gloves yẹn, á fi gloves yẹn, gloves yẹn náà ló máa fi mú seat dání nínú mọ́tò, gloves yẹn ló máa fi mú fóònù dání, gloves yẹn ló máa fi ra nǹkan lórí till tó máa fi mú bẹ̀ dání, gloves yẹn ló máa fi mú nǹkan nínú shop. The same gloves á fi yí ara, á gbé aṣọ yẹn wọlé, á fi jókòó, á fi kí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí àwọn èèyàn tó wọ gloves ní títì, ẹ sá fún wọn. Wọn ò suppose láti máa wọ gloves rìn. Ká cover imú wa ni. Ẹ suppose láti máa wọ gloves rìn. Tẹ́ bá ti rẹ́ni tó ń wọ gloves rìn, kọ́ ẹ mọ̀ pé gloves ọwọ́ ẹ̀ yẹn, ó ti kó bacteria oríṣiríṣi.
Ó ti kó virus oríṣiríṣi, so you have to be very careful with people tẹ́ bá rí tó bá wọ gloves. Ẹ jọ̀ọ́, ẹ sá fún wọn. Ọdún ayọ̀ la máa ṣe, ọdún ìdùnnú la máa ṣe ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tá a ti lose ní ọdún yìí, Ọlọ́run á ṣe ní ìlọ́po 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 oore fún wa ní ọdún tó ń bọ̀. Àní gbọ́mọ sí wọn ní bọ́ bàtà bànújẹ́ àti bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà wa. Mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ̀rọ̀ lórí mi ò mọ màmá Don Varis àbí Don Elvis rí, ọmọ tí wọ́n molest ní Deeper Life Church. Ẹ jọ̀ọ́, why tó ṣe jẹ́ pé àwọn ẹ̀dá tá bá ti gbọ́ anything that has to do with church, èmi ò ń lọ sí church o, etí wa máa ń nà ni. N tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ó lè ṣẹlẹ̀ ní any place. Kò ń ṣe pé torí pé ó jẹ́ church ló ti ṣẹlẹ̀ ká wá kàrámọ̀ ẹ̀. Ó lè ṣẹlẹ̀ ní anywhere. School táwọn ọmọ tèmi ti lọ rí, wọ́n ti lọ kidnap àwọn ọmọ ń bẹ̀ rí náà. Kò dẹ́ ṣe church ló ní school yẹn. So the fact pé bóyá ó jẹ́ orúkọ mọ́ Deeper Life lára kò mí pé kò lè ṣẹlẹ̀ anywhere. Màmá yẹn, tó bá jẹ́ pé mo mọ̀, mi ò bá advice ẹ̀ pé kó take care, kó tread softly, because ó gbogbo bó bá ṣe wà emotional tó, she needs to think about that boy future. She needs to put that boy's future into reasoning when she's doing her things. Ọmọ yẹn, ayé ọmọ yẹn ó ṣe pàtàkì, because ó ń expose ọmọ yẹn jù, ó ti expose ọmọ yẹn jù. Irú àárọ̀ mo tún sì gbọ́ ẹ wọ́n pọmọ kan wá tó ń kọwọ́ bí ọmọ yẹn láti dì. Ah, that is too much information. I suppose láti máa gbọ́ yẹn. Ó dẹ̀ fẹ́ ṣó ojú ọmọ yẹn, ó mọ bó ṣe lè cover ojú ẹ̀. Ó ti expose ọmọ yẹn jù, ó gbé ojú ẹ̀ síta, ó ṣe gbogbo ẹ̀. It's not too nice. Gbogbo nǹkan tó bá fẹ́, irú nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀ nílùú. Ẹ wojọ́ tí mo gbé case ọmọ kan wá, mo ọmọ yẹn wà lọ́dọ̀ mi bọ̀, mi ò lè ṣe mọ̀ dísì tí mo ṣe ṣó ojú ọmọ yẹn. Mo fẹ́ káwọn èèyàn bá wa wá ni bọ́ ilé ọmọ ẹni ò ti rí, kò yẹ kó ṣó ojú ẹ̀ straight bẹ́ẹ̀ yẹn. Then the fact kó ṣẹlẹ̀ ní Deeper Life, ó lè ṣẹlẹ̀ anywhere. Àwọn tí tẹ bá ti gbọ́ nǹkan kékeré nípa ọ̀rọ̀ àwọn pastors, etí ọ̀pọ̀lọpọ̀ wa máa nà. Mo sọ fún yín, kò sẹ́ni tó lè ṣe ẹjọ́ pastor. Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ fún wọn. Ìdájọ́ wọn ò sí lọ́wọ́ anybody. Èmi ò ń lọ church, mi ò ń lọ sí mosque, but mo máa ń fẹ́ kí n sọ òtítọ́. Tí wọ́n bá ṣe wà tí nǹkan bá ṣẹlẹ̀ ní school Pastor Adébóyè, kò sí tó kọ Pastor Adébóyè ń bẹ̀, kò sí tó kọ Pastor Kúmúyì ń bẹ̀, because kò sí ń bẹ̀. Wọ́n máa gbé report lọ bá ni. So àwọn èèyàn suppose láti wọ́n máa drag orúkọ wọn sínú ẹ̀. Mi ò ń ṣe ọmọ ìjọ wọn. Kò tí nǹkan bá ṣẹlẹ̀ ní mọ́ṣáláṣí kan, kò sí tó kọ imam. Imam lè kọ́ mọ́ṣáláṣí kó lọ síbòmí, kò mí wípé gbogbo á ti fa àwọn èèyàn síbẹ̀. Irú church yẹn sí, irú school yẹn, àwọn èèyàn ti wà níbẹ̀ tó jẹ́ principal nǹkan ọkọ̀ bọ̀. Kò yẹ ká máa drag orúkọ àwọn tó ní church, because wọn ò lè sí ní everywhere. Ojú wọn ò lè tó lé kó tó ta, ojú wọn ò lè tó everywhere. Wọn náà máa gbọ́ report ni. And torí pé ó jẹ́ Deeper Life Church, it can happen everywhere or anywhere. Ẹ má jẹ́ ká máa ti sentiment nítorí àwọn selfish interest wa àti àwọn personal vendetta tiwa, ká máa ti sentiment pé nítorí pé church yẹn ti, school yẹn ti jórúkọ mọ́ church lára, then àwa mú kókókókó. Ó lè ṣẹlẹ̀ sí anybody, ó dẹ̀ lè ṣẹlẹ̀ ní anywhere. I'm telling you. Mẹ́mí ní kó má arrest the principal mi ní, but mo kàn fẹ́ kí màmá ọmọ yẹn, mo fẹ́ kó tread softly. Mo fẹ́ kó gbogbo nǹkan tó bá ń ṣe, mo fẹ́ kó máa ronú nípa future ọmọ yẹn. Mo fẹ́ kó máa protect ọmọ yẹn. Mo fẹ́ kó jọ, because ọmọ yẹn is traumatized already. Ẹ má kọ ẹ ń kọ, ó ń complicate issue fún ọmọ yẹn. Gbogbo àwọn information tí wọ́n tún ń release, nǹkan ọ̀pọ̀ tọmọ yẹn tún gbọ́, ẹ ń add salt upon injury ni. I'm telling you, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ try láti ẹ bá mi, ẹni tó bá mọ màmá ọmọ yẹn, kó protect ọmọ yẹn. Ẹ má dárúkọ ọmọ yẹn mọ́. And any time tí màmá ọmọ yẹn bá ti fẹ́ lọ sí any meeting, kò yẹ kó máa dá lọ, irrespective of the instruction given to her pé ẹ kó dá wá, kó lọ pẹ̀lú lọ́ọ̀yà ẹ̀ àbí kó lọ pẹ̀lú member of her family. Ó ti attend two meetings nísìnyí tó jẹ́ wípé wọ́n lọ pẹ̀lú congregations, òun àtọkọ ẹnìkan dẹ̀ ló wà ń bẹ̀. So wàhálà ni. Kó má jẹ́ pé jọ́ tó bá máa kọ̀ rìnrìn jọ kan lọ, wọn kò ní wọn kò akọ̀ lọ ni, kò ní bọ̀. So kó má take anything for granted. Tó bá ti ń lọ, kó múyàn dání, bó tiẹ̀ jẹ́ lọ́ọ̀yà ẹ̀, kó dẹ̀ protect ọmọ yẹn, kó jọ nítorí Ọlọ́run. Mo mọ̀ pé gẹ́gẹ́ bí abiamọ, ó máa dùn ún. Gbogbo ẹni tó bá jẹ́ abiamọ ló máa dùn, but ẹ jẹ́ ká protect ọmọ yẹn. Àwọn tó ń ṣe ẹ̀ náà, ẹ jẹ́ ká protect ọmọ yẹn, because ọ̀la ó tóbi ju èní lọ, ọ̀la tóbi ju èní lọ. Àdẹ̀mọ́bi tí oníkálukú máa dé lọ́la.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká protect ọmọ yẹn. Ó pẹ̀lú nǹkan tí mi ò ṣe share iṣẹ́ yẹn lórí page mi, ó pẹ̀lú nǹkan tí mi ò ṣe sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé ọmọ yẹn ti wà involve, wọ́n dẹ̀ ti gbójú ẹ̀ síta. Mi ò, èmi gẹ́gẹ́ bí ìyá, mi ò wà happy pé wọ́n gbé ojú ọmọ yẹn síta bẹ́ẹ̀ yẹn. Obìnrin yẹn sì lè achieve nǹkan tó achieve by covering the boy's face. Ó sì lè achieve ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n gbójú ọmọ yẹn síta and a lot of things wọ́n á unfold. Ẹ̀ òun ló bí ẹ, ó ní AIDS, ọlọ́mọ yẹn ní AIDS, wọ́n náà ṣe kinní kan, ẹnìkan kọwọ́ bọ̀ ń dì í lórí ọmọ yẹn. Ẹ kàn ń dá wàhálà sọmọ yẹn lọ́rùn ni. Please, ẹ jẹ́ ká tread softly, please. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, a máa máa celebrate àwọn single parent ní ọjọ́ Sunday. A máa máa celebrate àwọn single parent ní ọjọ́ Sunday. A máa open drink. Ẹ má bínú, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní ẹni tó bá ta bá kó tún ṣe. Àní ọjọ́ Sunday yẹn, a máa fún àwọn single parent, both ọkùnrin àtobìnrin tó fẹ́ hook up, a máa fún wọn ní chance láti pè wọlé. A máa gba detail wọn, a máa béèrè profile wọn lórí phone. So tó bá ti gbọ́ obìnrin tóun náà sọ profile and everything, tí wọn náà gbọ́, jọ, nítorí Ọlọ́run, má